Yorùbá kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn-ún. Ẹ̀yin fáfáná ẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń ṣẹ̀rọ amóhùnmáwòrán tí ẹ̀yin wá wò pé bòlẹ̀ já sí yìí o, ẹ mọ́ mi kàn ó lórí ìkànnì amóhùnmáwòrán Kaftan TV Yorùbá. Níbẹ̀ náà lájọ wà báyìí níbi tí a ti ń dá kéèké lúkè. Mo wí fún yín lẹ́ẹ̀kan, mo ní àlejò mi ti wà ń kalẹ̀ tí àjọ máa ṣètò lónìí. Àlejò mi tòní, ẹ rí i pé mo gbin àlejò ńlá ni tòní. Ìwọ mi ló gbẹ́jà ńlá lónìí. Báyìí bá ń sọ wípé bó o ló ṣe jẹ́ lórí ètò yìí, Ọlọ́run ọba ni, kì í ṣèmi. Àwọn olórin kan ló kọ wọ́n ní Ọlọ́run ni ọ́ pé ìwọ kì í ṣèèyàn. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ọba ni, kì í ṣèmi rárá ẹ̀yìn o. Ṣùgbọ́n lónìí mo sọ fún yín, mo ní ìwọ mi gbẹ́jà ńlá. Fọ́fàní ẹ̀yin tí ẹ fẹ́ kẹ́kọ̀ọ́ mọ́ ẹ̀kọ́ lónìí, ẹ lọ rèé mú báírò yín, ẹ mú gègé, ẹ mú tákàndá, ẹ jẹ́ sọ́lédì Haúsá, ẹ lọ rèé mú tákàndá yín, kẹ́ mú pépà, kẹ́ fi kàlẹ̀ sí ká jọ gbádùn ara wa lónìí. Torí lónìí ṣé ń sọ wípé inú kíláàsì là á lọ lónìí, torí ọ̀jọ̀gbọ́n ẹ̀yìn ọ̀mọ̀wé ọ̀kàwé tí ń kọ́yàn, olùkọ́ àgbà níléèwé gíga ńlá gbé wá lónìí. Àjọ pẹ̀kẹ́lu ìdí tó fi yanṣẹ́ láàyò. Ọ̀pọ̀ irú wọn báyìí ló wà lọ́jà tó ń taṣọ, tó ń ta góòlù, ṣùgbọ́n àwọn wò pé dandan àfi báwọn bá ṣiṣẹ́ olùkọ́. Mò ń bọ̀ bẹ́ẹ̀ báńkà wàrà àlejò mi kẹ̀dá kọ́ yín fún wọn.
Ẹ̀yin àlejò mi, mo kí yín, ẹ káàárọ̀ o, ẹ kú ojúmọ́ o. Orúkọ tèmi ni Ìyáàfin Akíndólíẹ̀ Stella láti iléèwé gíga ti Federal University of Education, Adéyẹmí, Londo.
Òun lẹ ti gbọ́ òun o, ṣe é má bá ní ìròmí tí ń jó lórí omi bá ní lọ rèé kéèrú rẹ̀ wá ṣe ti gbọ́ báwọn. Mo ní lónìí pé àjọ kàwé kíláàsì lónìí ni. Gbogbo ẹ̀yin tó tọ́jọ́ bíi méjì mẹ́ta tẹ́ ti kú òléwé, mo ti gbólùkọ́ ni wá o, olùkọ́ tí ó jọ kọ́ èmi yín láàárọ̀ yìí. Àmọ́ kí láwa máa sọ̀rọ̀ nípa rẹ̀ láàárọ̀ yìí? Á sọ̀rọ̀ nípa iṣẹ́ tí wọ́n yàn láàyò gangan gan. Ẹ dákun, iṣẹ́ wo lẹ̀ ń ṣe níléèwé ìjọba tí ẹ ti ń di ilé? Iṣẹ́ wo lẹ̀ ń ṣe ń bẹ̀?
Ẹ ṣeun. Iṣẹ́ tí mo ṣe níléèwé ìjọba ni iṣẹ́ olùkọ́.
Ẹ máa ń kọ́ àwọn akẹ́kọ̀ọ́?
Bẹ́ẹ̀ ni.
Mo sọ fún yín, ẹ mọ̀ wò pé ṣe ó tójọ́ mẹ́ta, èmi náà ti kúrò léèwé tójọ́ mẹ́ta, èmi náà fẹ́ padà léèwé, mo ṣe lọ rè gbé olùkọ́ wá láàárọ̀ yìí.
Ẹ ṣeun olóòtú.
Ẹ tá bá ní ká máa wò ó mà gẹ́gẹ́ bí iṣẹ́ olùkọ́ tẹ̀ yàn láàyò, báwo lẹ ṣe mọ̀ pé iṣẹ́ tó ríran yín gangan nìyẹn?
Iṣẹ́ tó ríran mi ni, nítorí wípé mo nífẹ̀ẹ́ tinútinú, tọkàntọkàn sí iṣẹ́ olùkọ́. Láti ìgbà èwe tí mo ti wà ní kékeré, bí ọmọ ọdún 7, ni mo ti máa ń nífẹ̀ẹ́ sí àti máa kọ́yàn, pàápàá jùlọ àwọn ẹgbẹ́ mi àbí àwọn tó jù mí lọ. Ní tán bá ti kọ́ wa níléèwé ńgbà yẹn, màá délé, màá tún bẹ̀rẹ̀ sí ní kọ́ sí pátákó fáwọn ènìyàn, màá wá máa kọ́ wọn bí olùkọ́ wa ṣe kọ́ mi. So ìgbà tó dẹ̀ dé ìpele kan, mo rí wípé lóòótọ́ ìyá tó bí mi àgbẹ̀ ni, oníṣòwò tún ni, àmọ́ ìyá tó tọ́ mi olùkọ́ ni. Ọkọ wọn pàápàá olùkọ́ ni wọ́n nílé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀. Èyí wá mú kí n fẹ́ràn àti máa kọ́ ni, nítorí pé tí n bá lọ léèwé lọ bá ìyá mi gbà yẹn, màá rí wípé bọ́n ṣe ń kọ́ mọ, bọ́n ṣe ń ó máa ń dùn mọ́ mi. So tí n bá tún délé, màá tún máa ṣe bọ́n ṣe ń ṣe. Mo wá fẹ́ràn ẹ̀ gan-an láti máa kọ́ ni.
Ẹ ṣeun. Ẹ rí wípé nǹkan kì í ẹsẹ̀ ràgó. Béèyàn bá sì ti nífẹ̀ẹ́ iṣẹ́ tó ríran, tó nífẹ̀ẹ́ rẹ̀ dénúdénú, inú ẹ̀ á máa dùn ní gbogbo ìgbà láti máa ṣiṣẹ́ yìí ni. Ẹ jẹ́ àjọ wo nígbà àkọ́kọ́ tẹ́ kọ́kọ́ mú ṣọ́ọ̀kì níwájú àwọn akẹ́kọ̀ọ́ yín, bó o lẹ ṣe fíìl lọ́jọ́ yẹn náà lọ?
Nígbà àkọ́kọ́ tí màá kọ́kọ́ mú ṣọ́ọ̀kì Inú mi dùn gidigidi nítorí pé mi ò bẹ̀rẹ̀ láti iléèwé gíga Adéyẹmí. Mo bẹ̀rẹ̀ láti, kí n sọ pé nígbà yẹn, mo bẹ̀rẹ̀ láti primary school.
As a teacher.
As a teacher. Àmọ́ nígbà yẹn, mi ì tí ì kọ́ ẹ̀kọ́ mọ́ ẹ̀kọ́. Nígbà tí mo ṣe tán ní iléèwé girama, mo yan iṣẹ́ tíṣà láàyò láti máa assist àwọn ọmọ. Mo kọ́kọ́ bẹ̀rẹ̀ ní pé kí n máa ṣe home lesson fáwọn ọmọ. Ìgbà tó yá, mo gbaṣẹ́ sí iléèwé kan, ká má bàa di pé à ń polówó, mi ò ní dárúkọ iléèwé yẹn.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Mo ń kọ́ àwọn ọmọ. Inú mi dùn gidigidi láti máa kọ́ àwọn ọmọ yẹn. Nígbà tí mo kọ́kọ́ máa mú chalk tí mo dáwọ́ lé pátákó báyìí, inú mi dùn torí téèyàn bá ti ń kọ́ ọmọ, ìmọ̀ á máa pọ̀ sí i. So inú mi dùn gan-an pé mo kọ́ ọmọ. Ìgbà tí mo dẹ̀ tún máa gbaṣẹ́, tí mo serve tán, tí mo lọ gbogbo ẹ̀, mo ṣetán ní, inú mi dùn láti sọ pé mo ṣetán ní Adéyẹmí College of Education. Mo lọ serve. Mo dé Calabar, wọ́n tún fún mi sí class kí n tún máa kọ́ ọmọ ni. Mo tún kọ́ ọmọ. Inú mi ń dùn láti máa kọ́ àwọn ọmọ yẹn. Àmọ́ iṣẹ́ tí mo ṣe ń gbà yẹn ni physical and health education, tó ẹ̀ka eré ìdárayá níléèwé gíga. And nígbà tí mo ṣe tán, mo tún gbaṣẹ́ sí another place tó jẹ́ ti ilé ẹ̀kọ́ Adéyẹmí College of Education Demonstration Secondary School. Inú mi dùn láti máa kọ́ ọmọ. So ìgbà tí màá kọ́kọ́ mú ẹfun ìkọ̀wé ní demonstration secondary school, inú mi dùn pé nǹkan tí mo fẹ́ dà, òun ni mo dà yìí. Ẹ ṣe, olóòtú.
Àfi ẹni pé kẹ́ ẹ má dákẹ́. Ṣùgbọ́n tá a bá ní ká wo ìrìn àjò yìí, ẹ fẹnu bà lóòótọ́ pé iṣẹ́ tó ti wù yín látìgbà tẹ́ ti wà nígbà kékeré ni. Ṣùgbọ́n tá a bá ní ká wo ìrìn àjò yìí, kì í ṣe bẹ́ẹ̀ ṣe sọ ẹ̀ náà ló ṣe dùn tó. Àwọn ìpèníjà bíi àfojúsùn, bíi kó mọ́ tètè wá sí ìmúṣẹ, bíi ká rí ìpèníjà jọ, àbí kí mọ́ tiẹ̀, àbí kí tiẹ̀ dá dúró níbi tí mo bá dé gan. Ah, irú ẹ̀ ó máa wáyé.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ nà ń bẹ̀ jẹ́ agbọ́.
Ẹ ṣeun, olóòtú. Ṣe rí, mo ní àwọn ìpèníjà tó pọ̀. Lótìtọ́, ó wù mí láti máa kọ́ ọmọ, àmọ́ lákọ̀ọ́kọ́, kò ń ṣe iṣẹ́ tíṣà gangan ni mo fẹ́ ṣe. Mo kàn fẹ́ràn láti máa kọ́ ọmọ ni. Iṣẹ́ nurse níṣẹ́ tó wù mí láti ṣe. Àmọ́ ńgbà tó di wípé mo ṣáà ń ṣèdánwò ṣá ni, bọ́n bá ti kú díẹ̀ kan mú mi wá já mi, bọ́n bá kú díẹ̀ kan mú mi wá. Mo wá sùn lọ́jọ́ kan, mo wá lálàá wípé mo ń kọ́yàn ní kíláàsì tó pọ̀, ní ẹ̀kọ́ tó pọ̀, ní kíláàsì ẹ̀kọ́ ìkàwé, ilé ẹ̀kọ́ ìkàwé. Mo wá wò pé, ṣé mo fẹ́ ṣe tíṣà dandan ni? Bí mo ṣe ní ó dáa kí n tún JAMB gbà nìyẹn. Mi ì wá ṣe school of nursing mọ́. Bí mo ṣe wá tún JAMB gbà tán, ṣe mú mi báyìí, bí mo ṣe wọlé straight sí ilé ẹ̀kọ́
College of Education.
College of Education nìyẹn. Ìpèníjà mi pọ̀ débi pé ọdún 9 ni mo lò nílé kí n tó ládmission.
Ọdún 9.
Ọdún 9. Àmọ́ ambition pé mo gbúdọ̀ kàwé, òun ni mò ń follow, tí mò ń tẹ̀lé. Ìgbà tí wọ́n dẹ̀ mú mi, bí àfi bíi magic, ìpele ìpele, bí mo ṣe ń lù ló ṣe ń dùn, bí mo ṣe ń nawọ́ sí mo ṣe ń mu. Nǹkan tó wá jẹ́ kínú mi dùn ní mo mọ̀ pé iṣẹ́ tó ríran mi ní iṣẹ́ yìí.
Iṣẹ́ léyìí.
Bẹ́ẹ̀ni.
Ah, tábà wá ní ká wo ọkàn àwọn òbí yín nígbà yẹn gẹ́gẹ́ bí iṣẹ́ tí kì í ṣiṣẹ́ tó wù wọ́n láti ṣe, torí mo mọ̀ pé àwọn òbí yín máa nífẹ̀ẹ́ síṣẹ́ nọ́ọ̀sì yẹn gan-an, bó o lọ́kàn wọn ṣe wá rí nígbà tí ẹ wá tó wá di wípé tó ibi orí rán mi rèé o, ẹ má jẹ́ àgbọ̀rí jiyàn tí ò sí. Nígbà bá ṣe ìdánwò fún nọ́ọ̀sì bí ẹ̀ẹ̀mejì mẹ́ta téèyàn ò mú, téèyàn tó wá ń lálàá tí tún kọ́ ọmọ lójú àdá, ẹ̀ ti mọ̀ wípé àà láì lọlé aládùúrà gan, èèyàn ó ti mọ̀ pé tó iṣẹ́ tó ríran mi rèé. Kí wàá ní bí báwo làwọn òbí yín ṣe fíìl lásìkò gbà yẹn?
Inú àwọn òbí mi ò fi bẹ́ẹ̀ dùn nítorí wípé ẹni tó tọ́ mi jẹ́ olùkọ́ni. Wọ́n sì rí wípé wọn kì í sanwó fún àwọn olùkọ́ni nígbà yẹn.
Nígbà yẹn.
Wọn ò fẹ́ bí mo ṣe di olùkọ́ni. Àmọ́ mo jẹ́ kó yé wọn wípé nítorí ibi tórí bá dáni sí làgbé.
lèèyàn
Ntọ́lọ́run dẹ̀ ti kọ́ mọ́ni látọ̀run kò ṣeé padà.
Inú wọn ò dùn nígbà tí mo lọ. Wọ́n sì tún sọ fún mi wípé ẹ o lè ṣe tán bẹ́ẹ̀ kó tún padà lọ ṣe.
lọ ṣe School.
Àmọ́ ńgbà tí mo rí i pé ńgbà tí mo wọlé tí gbogbo ẹ̀ ń dùn, tèmi gan like àti kẹ́kọ̀ọ́ má ẹ̀kọ́, mo try àti yí ọkàn wọn padà. Mo wá jẹ́ kó yé wọn wípé
Ṣèbí kí iṣẹ́ àti tọ́jú yín ni.
Ẹ má worry, á ṣeé ṣe. Ẹ ṣe, olóòtú.
Àdúpẹ́ fọlọ́run, gbogbo ẹ̀ sì wá jọra wọn. Jẹ́ kí n sọ wípé kí ni àfojúsùn yín gan-an gbà yẹn? Kí lẹ rò pé tó o tí ń bá di olùkọ́ ìtàn yányán, torí ẹ ti wàá dọ̀gà tán yányán báyìí, ṣùgbọ́n ní gbogbo pàtẹ́ sì ń ṣe bí olùkọ́ dẹ́mọ́ iléèwé secondary school, iléèwé wákòtò dípẹ́ tiẹ̀ wàá bọ́ sí ti gírí iléèwé gíga yìí, kí ni àfojúsùn tẹ ní pé ah, bọ́lá bá lè gbà fún mi nínú ìrìnàjò yìí o?
Ẹ ṣeun, olóòtú. Àfojúsùn mi pọ̀ gan. Àkọ́kọ́, nígbà tí mo ti mọ̀ pé iṣẹ́ tó ríran mi ni mo yàn án láàyò, mò ń ṣe é. Ẹ̀gbin wà nínú iṣẹ́ olùkọ́, àmọ́ èyí tó ẹni tó bá láforítì àgbàlá náà kẹ́yìn. Àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ ni wípé kò mo wòye wípé tí n bá di olùkọ́ nílé ìwé girama, mo fẹ́ gbede ìpele pé mo di prof, pé tí n bá ti lè di olùkọ́ yìí o, màá di professor. Inú mi dẹ̀ dùn pé mò ń gbé lọ bẹ́ẹ̀, nítorí pé èmi gan wà ní ìpele láti gba doctorate degree báyìí.
Báyìí.
Bẹ́ẹ̀ni.
Ó dájú wípé àwọn àfojúsùn yìí ti ń wá sí ìmúṣẹ nù.
Bẹ́ẹ̀ni, olóòtú.
Kò ní bàjẹ́ lágbára Ọlọ́run.
Àmín. Àmín, àmín.
Gbogbo èyí tí ó wá kù sí tọ́lọ́run ò tí ì tí ó ṣe bí ẹni pé àbádùá yóò tí gbà, gbogbo ẹ̀ lọ́lọ́run ó ṣe nírọ̀rùn fún yín.
Àmín, olóòtú.
Èyí tẹ̀lé ti ṣe ò ní bàjẹ́ lágbára Ọlọ́run.
Àmín, olóòtú.
Ẹ ní dòkú o.
Àmín o, àmín, olóòtú.
Ẹ ní dòkú.
Àmín.
Ẹ gbogbo ibi tọkàn yín wá fẹ́ pátápátá lọ́lọ́run máa mú yín dé.
Àmín.
Ẹ jẹ́ àjọ dókè lọ́hùn náà, ẹ jẹ́ ká ṣẹ́ mu mi náà, à ń padà bọ̀.
Èmi lọ́mọ elédè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin. Mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wò.
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wò, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn-ún. Fáfàní ẹ̀yin tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí àmọ́mọ́wòrán Kaftan TV Yorùbá, ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń tẹ ẹ̀rọ amóhùnmáwòrán tìyín ni, ẹ̀yin ti gbé remote yín lọ́wọ́ báyẹn, ti press rẹ̀, ẹ wá wò pé bò lẹ̀ já sí. Ibi alálùbáríkà náà lẹ̀ já sí. Bẹ́ẹ̀ ni, lórí ìkànnì Kaftan TV Yorùbá, níbi tá a ti jọ ń ṣàfojúsùn ayé tó rẹwà, níbẹ̀ náà lájọ já sí o. Ibi ológo náà lájọ já sí. Lágbára Ọlọ́run Olódùmarè, àkókò ní já sí èbúté òfò. Ẹ gbọ́, ẹ má yìí kò ń bẹ. Àlejò mi sì wà ń kalẹ̀ lóní sẹpẹ́. Èmi mọ̀ pé ń gbádùn àlejò mi bí èbó ti gbádùn tí ẹ ń gbádùn wọn mọ́ ṣe mú yìí. Ẹ mọ̀ wò pé àṣẹ báyìí ló dùn tó. Fọ́fà ní ẹ̀yìn tí ẹ ti kọ́kọ́ ṣe JAMB, ẹ ti kàwé, ẹ ti pẹ́ńlé, ẹ wá wò pé kò sọ́nà àbáyọ mọ́. Ṣẹgbọ́n nǹkan tí ọ̀gá wa yìí, olùkọ́ àgbà sọ láàárọ̀ yìí? Wọ́n ní ọdún 9 làwọn lò lé káwọn tó rí admission. Ọdún 9. Ìwọ ti wá lọ́dún 3, o ti ń pariwo pé ó ti sú mi o, ó ti pẹ́ jù o. Èyí náà ti rí báyìí pé ẹ̀yin onísùúrù lọ́lọ́wọ́ bá mi ò kí ẹ kú àtótónu ìyá wa.
Ẹ ṣeun, olóòtú.
Ẹ sì kú, ẹ kú bójú ọjọ́ ṣe rí ládùúgbò tiyín lọ́hùn. Ẹ jẹ́ á máa tẹ̀síwájú lórí ètò Àkìrìkáyé. Abala iṣẹ́ oríran mi la wà lọ́wọ́ báyìí, níbi tá a ti ń fomi jomi toro iṣẹ́ yìí tẹ̀yàn láàyò. Tábánikà wo iṣẹ́ yìí, olùkọ́ wa àgbà, ǹjẹ́ mo mọ̀ pé abilékọ ni, torí ẹ̀ sọ ṣáájú lẹ́ǹkan.
Bẹ́ẹ̀.
Abilékọ ni. Tábà wá ní ká wo iṣẹ́ tẹ̀yàn láàyò yìí, ṣé kò ní ipa tí ò dára tó ń kó ní matrimony home? Bóyá ó ní ibi tó ti ń ṣe ìpalára fún ìgbéyàwó yín, tàbí gbogbo ẹ̀ bá ìgbéyàwó yín lára mu ni?
Ẹ ṣeun, olóòtú. Iṣẹ́ tíṣà dára púpọ̀, pàápàá jùlọ fún obìnrin.
Kò ní ìpalára fún ìgbéyàwó mi, nítorí pé ọkọ tí mo fẹ́ gan fẹ́ràn iṣẹ́ tíṣà. Ìdí ni wípé obìnrin ló ń tọ́jú ilé, obìnrin ló ní ilé. Tí olùkọ́ bá lọ bí iṣẹ́, tó bá dé, ó pẹ́ tán, á dé láago 2, á dé láago 3. Àyè wà fún láti tọ́jú àwọn ọmọ.
Láti tọ́jú ilé.
Àyè wà fún láti tọ́jú ilé, àyè wà fún láti mójútó àwọn ọmọ, láti má jẹ́ kán rìnrìn kùnrin. So kò ṣe ìpalára fún ilé mi àbí ìgbéyàwó mi rárá.
Ìgbéyàwó.
Ọkọ mi sì fẹ́ràn ẹ̀, torí pé àwọn gan-an fún mi ní owó pé ó yá, gbà, lọ gba fọ́ọ̀mù, lọ ṣe PhD. Ẹ ṣe, olóòtú.
Ẹ rí ẹ̀yin ọkọ tá ẹ̀ kì í support ìyàwó yín lé ìbò ẹ̀ fojú sí, ẹ̀yin náà ti rí. Wọ́n ní àwọn iléèbó ló sọ, wọ́n ní béèyàn bá wo ìtẹ̀síwájú ọkùnrin, ẹ rí i pé alálùbáríkà obìnrin kan bẹ lẹ́yìn rẹ̀. Bó ṣe wà líkì náà ló wà ń gbàǹjà, ẹ mọ̀ bó ṣe wà ní líkì ló wà ń gbàǹjà. Ẹ gbọ́, béèyàn bá ti rí ìtẹ̀síwájú obìnrin tí ń tẹ̀síwájú gbogbo ìgbà, ẹ yẹ̀ wò, ẹ ṣàtúpalẹ̀ rẹ̀, ẹ rí i pé alálùbáríkà ọkùnrin níbẹ̀ lẹ́yìn rẹ̀. Ẹ gbọ́, wọ́n nítorí pé ọkọ àwọn gangan ló fún àwọn lówó pé ó yá, gbà, lọ gba fọ́ọ̀mù kó tẹ̀síwájú nínú iṣẹ́ yìí, torí ó mọ̀ pé ìtẹ̀síwájú yẹn gangan ní iyì tòun. Ìtẹ̀síwájú yẹn gangan ní ìfọ̀kànbalẹ̀ tí ọkọ pé, "Ah, ṣé ìyàwó mi rèé?" Yóò wá máa dàrí dunnú pé, "Ah ah, bàbá kí Ọlọ́run ló yọ mí tí mi jẹ́ kóbìnrin yìí ó bọ́ lọ́mọ mi lọ́wọ́ gbà ẹ́." Àbí bẹ́ẹ̀ kọ́, yóò máa wò pé, "Ah ah, ṣé ìyàwó mi rèé?" Gba àgàgà kó tiẹ̀ wá wá sílé ìwé mi tí ìyàwó ẹ̀ tiẹ̀ ti wá tó ti ń ṣolùkọ́, kó tiẹ̀ wá pẹ́ tàlẹ́ béèrè o, ẹjọ́ doctor, professor, inú àwa máa dùn pé tó mo bá dé bìbì. Lágbára Ọlọ́run Olódùmarè, èṣù ò ní ráyè láàrin ìgbéyàwó yín.
Àmín, àmín, olóòtú.
Ẹ jà tẹ̀síwájú láàrin àwọn akọ ẹgbẹ́ yín níbi iṣẹ́. A máa ń wò pé àwọn lecturers, ọ̀nà wo náà ń gbà tí gbogbo ẹ̀ fi wá ń jọra wọn? Ẹlòmíà ní ìjọba ò sanwó fún wọn, àwọn míà ní wọn kì í wá ibiṣẹ́ déédéé, àwọn míà ní handout nìkan ní ráyè. Ṣé àwọn tí ẹ ráyè àti kọ́ àwọn ọmọ yìí gan bí nǹkan ṣàmàtà material fáwọn ọmọ ìṣáá ni? Ṣé lóòótọ́ ni?
Ẹ ṣeun, olóòtú. Kò sí irú ẹ̀ ní iléèwé tiwa. Kò sí lecturer tó ń single-handedly ta handout fáwọn ọmọ.
Nílé ìwé tí
Wọn ò gbọ́dọ̀ gbọ́. Tán bá gbọ́, irú olùkọ́ bẹ́ẹ̀ ti lọ. Ó lọ tán nìyẹn. Ìwé tán bá ti ṣe, àpapọ̀ ìwé ni lórúkọ bíi School of Education o, or School of Science o, wọ́n á dẹ̀ gbé lọ sí bookshop. Iléèwé ló máa tà á fáwọn ọmọ. Kò sí olùkọ́ tó lẹ́tọ̀ọ́ láti ta handout. Kò dẹ̀ sí olùkọ́ tí ò gbọ́dọ̀ má ṣe iṣẹ́ rẹ̀ dáadáa. Bẹ́ẹ̀ ni, lásìkò tíṣẹ́ bá kàn án, o gbọ́dọ̀ lọ kíláàsì dédé. Wọ́n tiẹ̀ wá fún àwọn akẹ́kọ̀ọ́ ní àyè kan, wọ́n á ní kó máa assess teacher. Ok, àwọn olùkọ́ báyìí, olùkọ́ báyìí báyìí báyìí, ó máa ń tètè dé kíláàsì ni àbó máa ń pẹ́? Olùkọ́ báyìí báyìí báyìí, ṣó tiẹ̀ máa ń wá?
Rárá, àbí kì í tiẹ̀
àbí kì í wá? Ṣó máa ń kọ́ yín àbí kò kì í kọ́ yín? Gbogbo ìyẹn náà fún àwọn ọmọ láyè láti máa ṣe. Àmọ́ nípa ti owó, kò sólùkọ́ tó lówó, olótù, àmọ́ Ọlọ́run ràn wá lọ́wọ́.
Àdúpẹ́ Ọlọ́run.
Ọlọ́run ló ràn wá lọ́wọ́. A dẹ̀ ti dúpẹ́ pé àwọn olùkọ́ ti ń kọ́lé àti ń ra mọ́tò, ọkọ̀ bọ̀gìnì bọ̀gìnì là ń lò, nítorí wípé a múra sí i. Kò sólùkọ́ tó lówó, àlówó kan pamọ́ níbì kan, àmọ́ Ọlọ́run bá wa ń ṣe ètò ayé wa. Ẹ ṣe, olóòtú.
Kò ní fètò ayé yín lẹ̀.
Àmín.
Ẹ gbọ́, Ọlọ́run ẹ̀bẹ̀ mi náà ṣètò ayé tèmi o.
Àmín, olóòtú.
Gbogbo èyí tẹ̀ ń wò mí lé, Ọlọ́run ọbẹ̀ yìí náà ṣètò ayé tiyín o. Ẹ jẹ́ àwa wò báyìí níbi tí a wà ń lọ yìí, ká wo àyíká tí a wà yìí, pàápàá jùlọ lágbègbè tá a wà nílùú tí a wà yìí àti orílẹ̀-èdè tá a wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Tá a bá rí, ẹ rí wípé orílẹ̀-èdè yìí ó pakasọ, ó ṣàárẹ̀, àfi k'Ọlọ́run ṣàánú wa.
Àmín.
Ọ̀gá mi kan ní orílẹ̀-èdè yìí ti sùn sílẹ̀ o, ẹni tí ò jí dìde báyìí láàárín etí o. Bọ́gà mi yẹn ṣe máa ń sọ ní àní à Mercy ṣòwò orí orílẹ̀-èdè pé orísun orí ààrẹ ló wà ní ó tiẹ̀ ti wá sùn kalẹ̀ báyìí, ààrẹ ní gbèdìde. Ṣé bí orílẹ̀-èdè yìí, ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí bó ṣe dẹnu kọlẹ̀ yìí, ǹjẹ́ ó ní í ṣe pẹ̀lú iṣẹ́ tiyín rárá?
Ah, olùkọ́, iṣẹ́ olùkọ́, olóòtú, ó ní í ṣe, Nítorí wípé ó lágbára o. Ṣé ẹni tá a bá ní ká wò ó níbi pé ká máa lọ kọ́ ọmọ, kò tiẹ̀ wá tún ṣe ilé ẹ̀kọ́ gíga nìkan. Àwọn kan wà tó jẹ́ pé ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, àwọn kan wà tó jẹ́ pé ilé ẹ̀kọ́ girama, jẹ́ pé ojoojúmọ́ ni ṣá wọ́n gbọ́dọ̀ lọ kọ́ ọmọ. Àwa náà ojoojúmọ́ là ń lọ because a gbọ́dọ̀ present, a gbọ́dọ̀ sọ pé àwa ló ní o. Alọ́gàá táwa náà máa jíṣẹ́ fún pé àwa. Tá bá ní ká wo owó ọkọ̀, èèyàn lè sọ pé òun ò ṣe iṣẹ́ akẹ́kọ̀ọ́ mọ́ because kò rọrùn láti máa rí owó. Irú èmi gẹ́gẹ́ bí ẹnìkan, tí n bá máa lọ láti ilé mi sínú ọgbà Adéyẹmí bẹ̀yẹn, àtàlọ́ o àtàbọ̀ o, màá ní ₦2,000 lójúmọ́ kan. Màá dẹ̀ lọ ní ó kéré tán ẹ̀mẹ́rin Láàrin ọ̀sẹ̀ kan.
láàrin ọ̀sẹ̀.
So kò fararọ, gbogbo wa lójọ kan. Bẹ́ẹ̀ ni.
Ó dá yín lójú pé n tó ṣe léegun ló ṣe lẹ́yà?
Ah, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, olóòtú.
Ẹ jẹ́ béèrè béèrè yìí lọ́wọ́ yìí, ẹ̀yà ara lé ẹ mọ̀ pé ẹ mú mọ̀ pé ti fẹ́ béèrè. Ẹ jẹ́ àwò báyìí pé ǹjẹ́ òun lè tiẹ̀ wò pé ah, èmi gẹ́gẹ́ bí ìyáàfin Akíndúlẹ̀, ìjọ́ wo nínú mi dùn jù láyé?
Ẹ ṣeun. Ṣe rí ọjọ́ tínú mi dùn jù láyé ní ọjọ́ tí mo bára mi ní camp. Bẹ́ẹ̀ ni, because àwọn èèyàn ò rò pé mo lè kàwé mọ́ pẹ̀lú ọdún 9 tí mo ti waste yẹn.
Kábíyèsí Olódùmarè.
Àmọ́ mo ṣàmọ̀ pé mo ní àfojúsùn.
Pé tó.
Bẹ́ẹ̀ ni, ibí yìí o, màá débẹ̀. Mo ní kó jẹ́ 20 years. Àwọn èèyàn ń wò pé à ṣé lè yóò ní gboyún báyìí, ó ṣe ó mọ̀. Mo ṣáà ní màá ṣàka ìwé ìṣá, tó bá jẹ́ ìwé yìí o, àjọ máa kà á ni. Nígbà tí mo wá ṣe tán, tán post mi, wọ́n wá post mi lọ Calabar. Nígbà tó kọ́kọ́ sọ pé wọ́n post mi, inú mi dùn.
My God.
Mo sùn, mo sùn dáadáa. Àmọ́ kò ń ṣe pé mo fi gbogbo ara gbádùn ibi tó gbé mi lọ, torí pé ó jìnnà. Àmọ́ inú mi dùn nítorí pé ibi tí mo tún wá lọ bọ́ sí wá jẹ́ Navy Secondary School. Mi ì dé ọgbà Navy, mi ì rí wọn sójú rí. Àmọ́ nígbà tí mo bára mi níbẹ̀, ah, inú mi dùn o, olóòtú, inú mi dùn pé ẹ́ mo padà kàwé. Ah, Olúwa ò ṣeun.
Ẹja ẹ̀yin aráalé, ẹ̀yin náà ti rí báyìí pé ìjọ tí àwọn bára wọn nínú camp tó fẹ́ lọ sin orílẹ̀-èdè bàbá wọn, Ìjọ yẹn nínú wọn dùn jù láyé pé ah, àṣé ń táyé ti rò pé kò lè ṣe é ṣe, ó wá padà dùn àmúyangàn fún mi.
bẹ́ẹ̀ ni.
Ṣé èmi náà rèé àbí bẹ́ẹ̀ kọ́? Mo mọ̀ pé gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá lé, tẹ́ ń fẹ́rù nǹkan báyìí, Ọlọ́run á ṣe fún yín nírọ̀rùn.
Àmín.
Yálà yín ń fẹ́ fún àwọn ọmọ yín ni o, ẹ ti gbìyànjú káwọn ọmọ yín kàwé, ó wù yín, ṣùgbọ́n bóyá bákan méjì ló gbogbo ẹ̀ fi ń ṣe. Ẹ wá wò pé ọjọ́ wo làwọn ọmọ mi náà ó wọṣọ tí wọ́n sin orílẹ̀-èdè bàbá wọn lọ́jọ́ kan, àbí wọ̀ fún ara ẹ ló tiẹ̀ ń ronú pa ẹ̀. Ọlọ́run ó yọ̀ǹda bẹ́ẹ̀ bá ṣe fẹ́ fún yín lágbára Ọlọ́run.
Àmín.
Ọlọ́run ó yọ̀ǹda fún yín o. Ẹ jẹ́ àjọ wa máa tẹ̀síwájú kájọ wo orílẹ̀-èdè wa yìí. A ti sọ̀rọ̀ nípa ọrọ̀ ajé wa, Ọlọ́run bá wa ṣe kó rú gọ́gọ́ padà.
Àmín, olóòtú.
Kó dìde lórí àárẹ̀, kó fẹsẹ̀ méjèèjì rìn, kó jẹun, kó momi, kó gbà láfíà.
Àmín. Àmín. Àmín.
Ẹ̀gbọ́n mi ká ní òun gba life, tó bá ti jẹ oúnjẹ tó wù wá ní, "Ah, mo ti gba life, mo gba life." Kó orílẹ̀-èdè gba life, orílẹ̀-èdè Nàìjíríà kó gba ìmísí Olúwa.
Àmín, àmín.
Ẹ jẹ́ àjọ wò ó níwòye tiyín. Ẹ jẹ́ àwọ àwọn ọ̀dọ́ wa láyìíká àti agbègbè tàwa. Níwòye tiyín ni o, ìhà rẹ̀ wo lẹ rí tí wọ́n kọ sí ẹ̀kọ́ kíkà?
Ẹ ṣé, olóòtú. Ṣe ráwọn ọ̀dọ́ ìsìn yìí, wọn ò ní àforítì. Lákọ̀ọ́kọ́, wọn ò ní àforítì nítorí wípé gbogbo wọn kán lówó, kó ṣàlówó ni. Àwọn tó dẹ̀ tún wá gbìyànjú Táwọn òbí wọn gbìyànjú, kí n má sọ pé àwọn ló gbìyànjú, because òbí mi wà kò kàwé, ó dẹ̀ ti vow, ó ti pinnu pé, ah, ọmọ mi o, tí mi ò ti kà o, ọmọ mi máa kàwé, gbogbo ọmọ tí n bá bí lá kàwé. Ká máa gbàdúrà kọ́lọ́run fún wa lọ́mọ wa.
Àmín, àmín, àmín.
Ṣé rí àwọn ọmọ mi wà tó yẹ pé kò ná ní ìwé, wọn ò fẹ́ kàwé, àmọ́ òun òbí ń sapá. Wọ́n á wá sílé ìwé pé wọ́n fẹ́ kàwé, àmọ́ wọn ò fetí sílẹ̀. Ẹ lè máa kọ́ wọn lọ, kọ́ máa tẹ fóònù. Fóònù yìí náà ni ibi tí wàhálà wà fún wọn nìyẹn. Kọ́ máa tẹ fóònù, kọ́ máa tiẹ̀ listen. Tó bá tún wá listen, ǹjẹ́ wọ́n kàwé yìí? Tásìkò exam àbí dé bí ìdánwò ráńpẹ́ bá dé, ẹ̀rọ ọmọ mi tó yẹ wípé a máa pa kúbẹ́kúbẹ́ sábẹ́ tí ó kọ́ ni, kò ní kàwé. Ibẹ̀ la dẹ̀ ti rí àwọn míì tó jáfáfá o. Àwọn míì jáfáfá sí ẹ̀kọ́ yẹn tó yẹ pé ó wù wọ́n. Àwọn míì àwọn máa sọ wípé ìwé yìí pé scam ni. Bẹ́ẹ̀ ni, mo tún wá blame àwọn ìjọba wa díẹ̀, torí pé kò hàn fiṣẹ́ síta, kò síṣẹ́ ń ta fún àwọn tó ti kàwé yọrí, tó ti ṣetán, tó ti sìnlú. Àwọn ọmọ ẹ̀yà wa sọ pé ẹ ṣe báwọn kan ló kà á, ṣé wọ́n ti ríṣẹ́ ná? Wípé àwọn tán tán ṣé àwa sọ pé wọ́n fẹ́ di olùkọ́, olùkọ́ ni wọ́n ready àti di olùkọ́, wọ́n ṣe tán láti di olùkọ́. Ìwé ìgan scam ni, Àníkà ti lówó, owó ìní. So nǹkan tí mo rí bẹ́ẹ̀ ni pé owó ti bayé jẹ́.
Kábíyèsí.
Irú ìgbà tiwa, tó bá yẹ pé ìgbà tiwa yẹn, tó bá yẹ pé ìgbà yìí ni ìgbà tèmi yẹn,
Ó ṣeé ṣe
Ah, torí láàrin ẹ̀gàn mo kọ́ kọ̀ǹpútà, láàrin ẹ̀ mo tún mo ṣáà ń ṣáà ti sọ pé kí n wá nǹkan kan ṣe, àmọ́ pé ìwé yìí o, a máa jọ kà á ni. Àmọ́ báyìí àwọn kan wò pé ìwé ìgan táwọn kan kà gan táwọn oríṣẹ́ fi ṣe ni, sọ kí wọ́n náà wọ́n ń kàwé fún, kò jẹ́ kí ìwúrí wà fáwọn ọmọ yẹn láti kàwé. Àmọ́ nǹkan tí mo wá fẹ́ rọ̀ wọ́n fún ni wípé kọ́ má wo ti àwọn ìjọba wa, kán kàwé, iṣẹ́ lè wá ẹni tàbí kò di dandan kọ́ pé ìjọba ìlà máa wà bẹ́ẹ̀ lọ́lọ́lọ́lọ́. Changes á wà, ọ̀nà adẹ́là fún wọn.
Ìjọba dẹ̀ sì máa padà ṣe dáadáa.
Ìjọba dẹ̀ tún máa padà ṣe dáadáa. And another thing tún ni wípé àwọn ọmọ yẹn tó bá kàwé, tó bá kọ́ṣẹ́ iṣẹ́ ọwọ́, wọ́n máa tayọ ju ẹgbẹ́ wọn tí yóò kàwé lọ, because ọgbọ́n ìwé yẹn ló máa fi ṣe business wọn lọ.
Bẹ́ẹ̀ni.
Ó máa yàtọ̀ sí tiẹ̀ tí ò kàwé.
Rárá, bẹ́ẹ̀ ni.
Àmọ́ tó ń bá wa kà ń kọ́, àbí tá a tiẹ̀ ní ó dáa, ẹ jí gìrì sí ìwé, táwọn sọ pé àwọn ò ready àti jí gìrì, kí wàá la fẹ́ ṣe sí báyìí?
Wọ́n lóru làwọn máa sùn.
Owó yìí náà ni, olóòtú.
Kọ́lọ̀ ó ṣàánú wa, kọ́lọ̀ ó ṣàánú wa, kọ́lọ̀ ó ṣàánú wa. Ẹ já mọ́ ká máa múra àti darí wa létorí àkókò wa yóò ti máa ṣe bẹ́ẹ̀ ní kó wa ní pàpàmọ́ra. Ẹ̀ẹ́dẹ̀kọ́ àtúntò látẹ̀kọ́ mo lérò wípé tá a bá pè ń jọ mi yẹn padà wá.
Ẹ ṣeun, olóòtú. Dáadáa.
Àmọ́ tó máa lọ lórí ètò yìí, ẹ bá ń bu àwọn òbí táwọn àǹtà, àtọkùnrin àtobìnrin, ṣebí tòbí lẹ sọ, táwọn ọmọ yẹn náà lẹ sọ wípé òbí mi àtiraka, àwọn ọmọ yìí ò fẹ́ kà. Àwọn ọmọ kan wà tó ṣetán àti kà táwọn òbí wọn ò ready láti là ṣe wàhálà, tó jẹ́ wípé n tí ò lọ́jọ́ iwájú làwọn máa ń náwó sí. Wọ́n wà ń tà. Òbí mi á sọ pé mi ò lè gba JAMB tọ́mọ bá lọ fail nǹkan, ṣùgbọ́n ó lè gbà nǹkó 50,000. Ẹ bá wa bá wọn sọ̀rọ̀, ẹ fọ̀rọ̀ ọ̀tàn gbèsè ayé tiyín ládùúgbò, gbogbo ohun tẹ́ ẹ là kọjá, iye ọdún tẹ́ ẹ lò ńlẹ̀, bọ́lá òun ṣe tún padà wàá gbàkóso, ẹ bá ń fi bá wọn sọ̀rọ̀.
Ẹ̀yin òbí, mo rọ̀ yín o lórúkọ Ọlọ́run, ẹ rán ọmọ nílé ìwé. Òbí mi gan ti already discourage ọmọ ẹ̀ kó tó di pé ọmọ yẹn kó wà discouraged fúnra rẹ̀. Wọ́n á ní ẹ jọ ẹ ìyá Ṣadé, Ṣadé tó ṣe tán nílé ìwé, èló ló tì mú wá fún ìyá ẹ̀? Á ti rẹ ọmọ yẹn sínú pé ẹ kò síṣẹ́, kò sí, ó jẹ́ lọ kọ́ṣẹ́, mi ò lè náwó sórí education o. Òbí mi máa ń sọ bẹ́ẹ̀ lóòótọ́.
Tí ò dẹ̀ yẹ kó rí.
Tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn òbí mi wà tó yẹ pé wọ́n lè gba nǹkan bí ẹ ṣe sọ, olótú, wọ́n lè gba nǹkan 12 lọ́sẹ̀ kan. Àmọ́ tọ́mọ bá wá láti iléèwé tó ti ẹ̀já alákọ̀ọ́bẹ̀rẹ̀, Mọ́mì àbí dádì, wọ́n ní ká ra nǹkan báyìí báyìí báyìí, 5,000. Á ní ṣé wọ́n fẹ́ kọ́lé nílé ìwé yíyan òun ni? Ṣé mi ni mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ ra páànù fún wọn ni? Èmi ò ní o. Irú ọmọ yẹn, wọ́n á máa lé síta. Tó bá ń ṣiṣẹ́ ní class, wọ́n á lé síta. Ọmọ àwa ń ta, kò mọ̀ nǹkan tán àwọn ẹgbẹ́ ẹ̀ ń ṣe. Ok, tá bá tún wá wo àwọn tó yẹ kó lọ higher institution, tóbi ń sọ fọmọ ẹ̀ pé ó jẹ́ lọ́ọ́ máa ra kòkó. Sọjí tó ṣe tán, kòkó ló ń rà, ó ti lówó burúkú. Sọjí tó ṣe tán lè máa ra kòkó lóòótọ́, àmọ́ ọgbọ́n orí àti ra kòkó máa yàtọ̀ síra wọn. Tí ìyẹn bá fìwé kún,
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni Ẹ̀dá tó ní kálukú sì gbé wáyé gan.
á yàtọ̀ síra wọn. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Mo sọ́rì láti sọ ilé wípé nígbà tó dé ìpele kan, mo kọjú sí bàbá mi, mo ní ẹ sọ fún mi ńgbà yẹn pé ibi tí n bá fẹ́ dé lẹ máa rán mi dé. Àmọ́ kí n tó parí ilé ẹ̀kọ́ gíga, ìyá tó bí mi ṣaláìsí. Ibẹ̀ ni ìyá tó dẹ̀ tọ́ mi, ó ti ń tọ́ mi bọ̀ láti mi ìmọ̀ ọdún yẹn, láti ọmọ kékeré, láti jòjòló, torí bí ìyá mi ṣe bí mi náà ṣe ló bí mi pé gbà mo bí fún ẹ. Òun nìkan ló tọ́ mi ní gbogbo ọmọ tí bàbá mi bí. Mo dẹ̀ mo wòye wípé bó ṣe yẹ kó rí nìyẹn fáwọn òbí. Ẹ jẹ́ ká máa gbórí tì í, ká máa tọ́ ọmọ wa. Kò ń ṣe kẹ́ sọ pé ọmọbìnrin ni, obìnrin oyún náà làgbàǹgbà tó bá yá sí ilé ọkọ ni ó pẹ́ gba ìparí ẹ̀ sí. Ọkùnrin ni, ṣèbóun látọmọ, ṣèbóun ni agbéyàwó sílé, òun náà tún struggle bí mo ṣe struggle. Ẹ má jẹ́ àsọ bẹ́ẹ̀, ẹ̀yin òbí, ẹ jẹ́ àtọ́mọ wa. Bíbélì ní kọ́ ọmọ rẹ kí ó bá lè fún ọ ní ìsinmi.
Ẹ ṣeun. Kó tó ní pé ẹ bá wa lọ finally finally lórí ètò lónìí, ẹ bá ń kí àwọn aráalé. Kẹ́ ẹ tó kí àwọn aráalé, ẹ kọ́kọ́ bá ń fi ìmọ̀ràn kan ránṣẹ́ sáwọn akọ ẹgbẹ́ yín níbi ní àwọn akọ ẹgbẹ́ tó jẹ́ olùkọ́, yálà iléèwé gíga ni o, yálà iléèwé girama ni o, tàbí alákọ̀ọ́bẹ̀rẹ̀, ṣùgbọ́n tó jẹ́ olùkọ́, ẹ bá ń fún wọn ní ìmọ̀ràn ẹyọ kan péré.
Ẹ̀yin akẹgbẹ́ mi nínú iṣẹ́ olùkọ́, àmọ̀ràn kan péré ni mo fẹ́ fún yín. Àmọ̀ràn náà ni wípé ẹ jẹ́ a máa ṣe dáadáa, nítorí wípé a rí olùkọ́ tó yẹ pé kò kì í fún ọmọ ní space láti express ara ẹ̀. Ó máa ń discourage ọmọ. Bẹ́ẹ̀ ni kọ́mọ tó sọ̀rọ̀, ẹ ọ̀gá, ẹ jọ̀ọ́, mo fẹ́ málọ́ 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 mi ráyè tiẹ̀. Irú ọmọ bẹ́ẹ̀ yẹn, ní tó fẹ́ sọ ò mọ́, ó jẹ́ kó express ara ẹ̀, so ó máa affect ẹ̀. Because bẹ́ẹ̀ ni bí ọmọ mi, ó máa ń bẹ̀rù láti náwó sókè ní class pé mo fẹ́ béèrè ìbéèrè, torí ó mọ̀ pé irú olùkọ́ yìí kò ní gbà kó ń sọ̀rọ̀, àti pé tóun bá tiẹ̀ sọ, ṣó tiẹ̀ mọ ọ́n fi òṣè yẹ̀yẹ́ ni. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ a máa ṣe dáadáa, nítorí pé èrè tíṣà tó sọ pé wà lọ́rùn ayé ló ti bẹ̀rẹ̀ o. Ẹ jẹ́ a ṣe dáadáa.
Ẹ bá káwọn ará lẹ́gẹ̀ẹ́ wọn bá ń dákọ̀ yín fún wọn lórí ètò lónìí.
Ẹ̀yin aráalé, mo kí yín o, ẹ ṣeun o, ẹ kú tẹ́tí sí wa látàárọ̀. Orúkọ mi kò yí padà, Ìyáàfin Akíndólíẹ̀ Stella lórúkọ tèmi. Ẹ ṣé.
Ẹ̀yin ará ilé, mo lérò pé ẹ ti gbádùn wá lónìí. Bẹ́ẹ̀ bó ti gbádùn tí ẹ gbádùn àlejò mi, ẹ mo mọ̀ pé gbádùn wọn, torí pé bó ṣe ń dùn mọ́ mi inú bí náà ní ń dùn mọ́ àwọn tó ń wò wá ń lé. Lágbára Ọlọ́run Olódùmarè, ojú tẹ̀ fi ń wò wá ò ní fọ́ o.
Àmín o.
Abala tẹ́ ẹ wò tó yìí là ń pè ní abala iṣẹ́ orí rán mi. Abala lẹ́ẹ̀kejì rẹ̀ rèé lórí ètò yìí, lórí ètò Àkìrìkáyé ìlàbala níbi tí gbogbo àtijọ́jọ́ máa ń bomi ọgbọ́n mu. Àmọ́ kó tó di pé wọ́n máa kán lu abala yìí, ẹ jẹ́ ń sẹ́mi mu ná, mò ń padà bọ̀.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.